Ẹ wo bí wọ́n ṣe ba ojú Mr Latin jẹ́. Gbogbo àwọn tó rí ọ̀gá àwọn òṣèré ilé wa, ìyẹn ààrẹ wọn káfàtà Bọ́lájí Àmúṣan, tí gbogbo èèyàn mọ̀ sí Mr Latin, ló ń béèrè pé kí ló ṣe ojú ọkùnrin náà. Báwọn kan sì ṣe ń sọ pé kó fi ojú náà sílẹ̀ bó ṣe wà, làwọn míín sọ pé ojú náà ti bàjẹ́ o, pé báwọn ṣe ń wò ó pẹ̀lú ohun tí wọ́n kọ sí yìí kò dáa rárá. Eléyìí kò ṣẹ̀yìn ìlà àbàjá tí wọ́n kọ sójú ọ̀gá onítíátà náà tó sì dúró sójú ẹ̀ rékété. Iṣẹ́ ńlá lẹni tó kọlà náà sí lójú ṣe, nítorí kò sẹ́ni tó lè sọ pé kì í ṣe láti kékeré ni Mr Latin ti kọ ìlà yìí tó sì dàgbà mọ́ ọ lójú bẹ́ẹ̀. Ká má parọ́, ìlà náà yááyì lójú òṣèré yìí. Oko eré kan ni ọ̀gá àwọn onítíátà náà wà tó ti kópa ẹni tí wọ́n kọlà fún ni wọ́n bá bu ìlà àbàjá ju ọkùnrin náà lójú, èyí tó sọ ọ́ di ẹlòmíì pátá. Bó ṣe gbé àwòrán náà sórí Instagram rẹ̀ ló kọ sábẹ́ rẹ̀ pé ó ṣe Ọlọ́run tó bójú mi jẹ́. Ẹ̀rín lọ̀pọ̀ àwọn tó rí àwòrán yìí ń fi ọkùnrin náà rìn, tí wọ́n sì ń kọ oríṣiríṣi ọ̀rọ̀ sábẹ́ fọ́tò ọ̀gá àwọn òṣèré ọ̀hún. Ademirash kọ sábẹ́ fọ́tò náà pé bet ojú yín ti bàjẹ́ nàá. Ẹnìkan tí orúkọ ẹ̀ ń jẹ́ Àfọlábí Olúwafẹ́mi kọ síbẹ̀ pé tí ojú yín bá wá fẹ́ bàjẹ́ ńkọ́. Fọlọ́nṣọ́ 4578 kọ ní tiẹ̀ pé sà, kí ló ṣe ojú yín? General Gaddafi 001 sọ ní tiẹ̀ pé ààrẹ wa, ìlà yìí dá lójú yín gan ni o. Honeybeam sọ ní tiẹ̀ pé Mr Latin, ojú yín ti bàjẹ́ sà. Sodiq bàbá yín tí ò ní gẹ̀ kọ sábẹ́ àwòrán náà pé bàbá oníwàídì. Báyìí làwọn èèyàn kọ oríṣiríṣi ọ̀rọ̀ ẹ̀fẹ̀ àti àwàdà sábẹ́ fọ́tò Mr Latin yìí. Ṣùgbọ́n bá ò bá ní parọ́, kì í ṣe ohun tó burú bí ọ̀gá àwọn onítíátà náà bá gbìyànjú àti kọlà sójú ẹ̀, nítorí èyí tí wọ́n kọ fún un lóko eré tó wà yìí mọ́ ọ lójú dáadáa. Jọkẹ́ Àmọ̀rí ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.